Ló lẹ́fẹ̀ẹ́, káàsì ló lédè, káàsì ló lọ́rọ̀ ìṣítí tó ń kọ́ni lọ́gbọ́n. Ó tún ti dé lọ́sẹ̀ yìí o. Kásùmù Ìṣọ̀lá, ayé ń gbà tiẹ̀ gan. Kásùmù Ìṣọ̀lá àti Àyìndé òye, ọmọ alárẹ̀ kò ń bẹ, ọmọ òdòdó, ọmọ àró àjọgbòǹde, ọba àwọn pèdèpèdè táyé ń fẹ́. Káàsì ló lẹ́fẹ̀ẹ́, káàsì ló lédè, káàsì ló lọ́rọ̀ ìṣítí tó ń kọ́ni lọ́gbọ́n. Ó tún ti dé lọ́sẹ̀ yìí o. Kásùmù Ìṣọ̀lá, ayé ń gbà tiẹ̀ gan. Ọmọ tó pupa bíi táyà mọ́tò, ọba sọ̀rọ̀sọ̀rọ̀ ni, ọba pédépédé ń bá wá sí. Ó tún ti dénú lọ́sẹ̀ yìí, àwọn ẹ fi kalẹ̀ sí. Káàsì o, káàsì o, káàsì o, Kásùmù Ìṣọ̀lá ti ya ọba wọn ní, ọba wọn ní. Jọ ayé ń gbà tiẹ̀ gan. Káàsì ló lẹ́fẹ̀ẹ́, káàsì ló lédè, káàsì ló lọ́rọ̀ ìṣítí tó ń kọ́ni lọ́gbọ́n. Ó tún ti dé lọ́sẹ̀ yìí o. Kásùmù Ìṣọ̀lá, ayé ń gbà tiẹ̀ gan.
Ọ̀sẹ̀ yìí ayé
Káàsì ló lẹ́fẹ̀ẹ́, káàsì ló lédè, káàsì ló lọ́rọ̀ ìṣítí tó ń kọ́ni lọ́gbọ́n. Ó tún ti dé lọ́sẹ̀ yìí o. Kásùmù Ìṣọ̀lá, ayé ń gbà tiẹ̀ gan.
Ayé ń fẹ́ o.
Lágbo Fàájì pẹ̀lú Kásùmù Ìṣọ̀lá.
Hello Cass, ah, ó ga lára ẹ̀ o.
Lágbo fàájì ni ó yá ẹgbẹ́nu sí kájọ fàáfin yo.
Ọmọ tó bá ṣiṣẹ́ ó yẹ kó jẹ́ gbádùn.
Jayé orí ẹ ọ̀rẹ́ mi o.
Pẹ̀lú Cass, Cass ló lè ṣe é.
Ara ń bẹ tí mo fẹ́ dá.
Ṣèbí Kásùmù Ìṣọ̀lá ni.
Cass ló lè ṣe.
Good boy ni.
MC Cass ló lè ṣe jọ. MC Cass ló lè ṣe jọ.
Lágbo fàájì ni ó yá ẹgbẹ́nu sí kájọ fàáfin yo. Pẹ̀lú Cass, Cass ló lè ṣe é.
No be mistake, take it by faith. Makan makan ló yẹ nǹkan, make you wait.
Lágbo Fàájì pẹ̀lú Kásùmù Ìṣọ̀lá.
Lágbo Fàájì pẹ̀lú Kásùmù Ìṣọ̀lá.
Pẹ̀lẹ́ máa sùn.
Lágbo fàájì ni
Ọpẹ́ mo wá dúpẹ́.
ó yá ẹgbẹ́nu sí kájọ fàáfin yo.
Òun lè tó lè lẹ̀ táyé ń gbọ́.
Àrà sán ní igbó.
Ọlọ́run ló ń fún ṣe, èèyàn kọ́.
Pẹ̀lú Cass.
Ah, ó ga lára ẹ̀ o.
Jàǹkarawa, tó jàǹkarawa, yéyé, olóṣì ò máa ráyé wá.
New generation ipò bẹ́ẹ̀ bí adára olódò ká sí lókè ọ̀làtà kọ́lẹ́jọ̀.
Ní Sunday, kí ni Ẹ bá wa lágbo fàájì, ẹ wá lọ mílíkì.
Abuga buga, je veux pas baga. Kájọ máa dùn gbàlagbó fàájì làwà kó má lọ síjà o.
A ti ṣiṣẹ́ ní Monday, Tuesday, Wednesday, Thursday, Friday. Ọmọ ọlọ́pẹ́ wọn ti kàṣe gbé. Alówó má jáyẹ̀ yín lẹ́mọ̀. Bàbá, màmá, brother, sister, sisi baby, óyá let them know. Saturday, Sunday lẹ́ máa fi là mọ̀.
Ẹ lọ sí rédíò, ṣẹ́kì sí rédíò, kẹ́ máa bá wa bọ̀ lórí ètò Lágbo Fàájì. Ẹ lọ sí rédíò, ṣẹ́kì sí rédíò, kẹ́ máa bá wa bọ̀ lórí ètò Lágbo Fàájì. Lágbo Fàájì, ká máa mílíkì lórí títì, kálá forí tì.
Ètò tó ń kọ́ni lọ́gbọ́n, tó mú ní gbàgbé ronú. Lágbo Fàájì láwa, ọmọ má ṣe ronú,
Ká máa bá fàájì bọ̀ o, ẹni bá lọ ló bá kú, bí ó para yóò pọkàn o. Obìnrin òjò máa dáyé orí mi, mo mẹ̀yìn ọ̀la. Má ṣe fàájì lé ní mi ò lè sọ tó la. Má gbọ́mọ tó da, má jẹ̀kan tó da, mi ò fẹ́ wá aṣọ híha kí tó débi gíga. Ọmọ kaki no be leather, sọ́dà no be water, lágbo fàájì láwa. Làǹbà kaki no be leather, sọ́dà no be water, lágbo fàájì láwa. Kò síyà.
Kásùmù Ṣọlá, ọmọ tó pupa bíi ṣàbọ̀n. Ṣẹ̀dá tó mọ̀lá o, ó máa sọ̀rọ̀ kó jálù gàbọ́n. A ti ṣiṣẹ́ ní Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, ọmọ ọlọ́pàá wọn ti kà ṣe gbé. Alówó má jáyẹ̀ yín lẹ́mọ̀. Bàbá, màmá, bọ̀dá, sister, sisi, baby, óyá let them know. Saturday, Sunday lẹ́ máa fi láàmú.
Ẹ lọ sí rédíò, ṣẹ́ni sí rédíò, ká máa bá wa bọ̀ lórí ètò Lágbo Fàájì. Ẹ lọ sí rédíò, ẹ ti sí rédíò, ká máa bá wa bọ̀ lórí ètò Lágbo Fàájì. Lágbo Fàájì, ká máa mílíkì lórí títì, ká má forí tì.
Àṣà tí wọ́n bá dákò tẹ̀lé ṣá, ọjà táwa bàtà láyé mara. Gas communication wọ́n lé wọn ò bá, wọ́n sáré títa gbára wọn ò ká. Kásùmù Ṣọlá ló ní kẹjùrù, babaláyé mi tó tún yọkù. Sọ̀rọ̀sọ̀rọ̀ ọmọ tí ó dẹrù, ìwọ lólédè tó mú lùdù. Kìnìún lọ bá ẹran láàgìjù, agbófàjì is normal party, nílé lóko ní fẹ́ ní ìbọ̀dì. Àwọn tèmi alájà alájì, bàbá wá sílẹ̀ wọ ní dàwátì. Níbo ní sọ́sẹ́ pẹ́trọ́ lẹ́tì máa gbọ́ wa máa tẹ́jú kò sọ́à olókìkí wọn gbọ́ kárí àyè kò bẹ ọ̀sán lọ yẹn fi ṣe lẹ́mi fọ́n. Oh no no, ọmọ adùn ló máa gbẹ̀yìn ewúro. A ti ṣiṣẹ́ ní Monday, Tuesday, Wednesday, Thursday.
Lágbo Fàájì pẹ̀lú Kásùmù Ìṣọ̀lá.
Lágbo Fàájì pẹ̀lú Kásùmù.
Lágbo Fàájì pẹ̀lú Kásùmù Ìṣọ̀lá.
Lágbo Fàájì làríyá ń lọ, lágbo fàájì mà ní bẹ́bẹ́ tí ń lọ. Lágbo fàájì làríyá ń lọ, lágbo fàájì mà ní bẹ́bẹ́ tí ń lọ. Ní gbogbo ọjọ́ Sunday láago 2 ọ̀sán o, aláṣẹ yín ká o, sáà máa tẹ̀síwájú o. Ní gbogbo ọjọ́ Sunday láago 2 ọ̀sán o, aláṣẹ yín ká o, sáà máa tẹ̀síwájú o.
Fresh music.
Lágbo fàájì pẹ̀lú Kásùmù Ìṣọ̀lá o. Lágbo fàájì ṣóun ló gorí afẹ́fẹ́. Lágbo fàájì pẹ̀lú Kásùmù Ìṣọ̀lá o. Lágbo fàájì.
Lágbo Fàájì pẹ̀lú Kásùmù Ìṣọ̀lá.
Ọ̀bọ ń gbọ́bọ̀ gbọ̀pẹ́. Òfìrí ọbọ̀ gbọ̀bọ́ lẹ́nu, bó o bá tètè gbọ́bọ̀ gbọ̀gbẹ́, ọ̀bọ ó padà gbé ọ gbọ̀gbẹ́. Ọ̀bọ ń gbé ọ̀bọ gbọ̀gbẹ́, òfìrí ọ̀bọ máa fi yọ̀bọ lẹ́nu. Bó o bá tètè gbọ́bọ̀ gbọ̀gbẹ́, ọ̀bọ ń bọ̀ láti wá gbé ọ gbọ̀gbẹ́. Ó yá, ẹ tètè máa mújó. Ó tún kójó dé, ó Káyọ̀dé, ó kó gbogbo ẹ̀ dé. Ẹ láòdù ẹ̀ sókè sí i. Káàsì ti bẹ̀rẹ̀, ó yá, ẹ láòdù ẹ̀ sókè. Kò ṣeé má gbọ́ ní lọ́jọ́ Sunday. Bá a bá ti gbọ́ tán, ara ti nà. A gbọ́dọ̀ ronú rárá pẹ́ẹ̀pẹ́ẹ̀ torí ọ̀la Monday a máa padà sẹ́nu iṣẹ́ láti wá bẹ̀rẹ̀ iṣẹ́ ajé wa padà. Ó yá, àpárá alẹ́ àpárá òkú ẹ ló ti bẹ̀rẹ̀. Ẹ̀dá ìfọlọ́wọ́n bá mi òkè síwájú lókè tó ṣe nǹkan kan. Kábíyèsí Elédùmarè, ọba tí ń fún wa ṣe, ọba tó ní kó máa dáa fún mi kó sì máa dáa fẹ́yìn tẹ́ ń gbọ́ mi náà, ọba tí ń ṣọ́ wa lọ, tí ń ṣọ́ wa bọ̀, ọba tí ò jẹ́ kọ́wọ́ ta kó ṣe kíni kó lé wa mú táà ti gòkè odò kájọ́ káfárá tó já. Lèmi ṣe máa ń sọ pé Ọlọ́run bá mi òkè náà ló mú ni déédéé. Kò dìgbà tá a bá mú kan tá a bá fi mọ́ kan ẹni tá a fi rán táyé Kẹ́hìndé ò lè jẹ.
Lórúkọ àwọn aláṣẹ iléeṣẹ́ tá a wà yìí, ìkànnì tó ń tí a kalẹ̀ sí ìta rẹ̀ kẹ̀tẹ̀ sí. Rájí wà níbi tá a jọ ń gbé sọ́tún gbé sósì náà ló bá mojú ọ̀rọ̀ lónìí. Sàmíù náà wà nílé àgọ́dọ̀ lónìí, àjọ dé náà ni gọ́ngọ́ àtúnṣọ lónìí lálàálù àkútúpátú.